Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹgbẹ́ TAMPAN alẹ́ ní 10,000 and they scattered all over the world. Ọ̀túnba, mo kí yín torí Ọlọ́run, ẹ má bínú sir. Thank you so much. Wọ́n support wa fún hall yìí. Àwọn ni wọ́n ní wọ́n dẹ̀ support wa. We have been brothers and friends for over 10, 15 years. God bless you, sir. But a máa gbowó lọ yín o. Mo kàn sọ yẹn lẹ́ni o. Kábíyèsí, gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, nígbà tí wọ́n fẹ́ wọlé lákọ̀ọ́kọ́ àtìgbà tí wọ́n fẹ́ wọlé lẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa pa itú méje tí ọdẹ ń pa láti support ìjọba. Ntí òfin wa sọ òun ni pé gómìnà tó bá wà ní orí oyè, òun ni grand patron ní state. President tó bá wà lórí oyè, òun ni grand patron ní national. Wọn patron yóò dẹ̀ ní péyàn kéèyàn sọ pé òun ò dáhùn. Led by Ọ̀túnba Adébáyọ̀ Salami, wọ́n lọ káàkiri Nàìjíríà, wọ́n lọ káàkiri Èkó. So àwa dúpẹ́ wípé gómìnà ròyìn náà mọ́ wọn lára. Nígbà tá a gbé lẹ́tà wa lọ, wọ́n tọwọ́ bọ̀, wọ́n dẹ̀ stamp ẹ̀. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn. Oliver Twist ni wá sà, mo ń bọ̀ kábíyèsí. Oliver Twist ni wá. Award wa kì í tà at the national level. Kò sí iye tó lè ní. Àwọn tá a fún màmá kàwọ́ fún yín. Award tá a fẹ́ fún governor, tá a fẹ́ fún kábíyèsí, a kì í ta award wa. Ẹni tó bá deserve ẹ̀, am I communicating? Ẹni tó bá deserve ẹ̀, òun la máa fún. The first man of the year tá a kọ́kọ́ fún yàn, Dr. Tọ́pẹ́ Àgbéyọ̀, òun lẹni tá a kọ́kọ́ fún ní 2017. Ìgbà tó di 2018, fún akitiyan tí Governor Ìbíkúnlé Amósùn tí wọ́n ṣe ní Ogun State, particularly ìfẹ́ tí wọ́n fẹ́ àwọn artist, Governor Ìbíkúnlé Amósùn ní second recipient as the man TAMPAN Man of the Year. Bá a ṣe ń ṣe lọ nìyẹn tó fi di èmi. So kò ń ṣe owó tí wọ́n fẹ́ fún wa lẹ́nìí ó lárò bí ó ṣe contribution wọn síṣẹ́ wa. Wọ́n fi àyè gbà wá kí iṣẹ́ wa lè gbèrú. Wọ́n fi iṣẹ́ wa kún nǹkan tó wà nílùú. Wọn ò lò wá fún election material nìkan. Wọ́n jẹ́ kó rọrùn fún wa láti access government. Ẹ jọ̀ọ́, bá mi fún Lagos State Government ní àtẹ̀wọ́n tó lọ tó kọ̀ bá ṣe wípé state function tó ṣẹlẹ̀ lẹ́nìí, emergency state function, I know my governor will be here, ṣùgbọ́n wọ́n ti rán yín wá. Ẹ bá wa jíṣẹ́ fún wọn wípé Oliver Twist ni wá o. Adúgbò tí wọ́n ti ṣe, but a sì tó ní request. Adẹ̀wọ̀n pé tá a bá sọ fún yín, ẹ bá wa jíṣẹ́. Request ẹyọ kan la ní. Ọ̀gá Bello máa sọ kejì, èmi á sọ kan. Tó bá dáhùn kó tó máa ṣe remark, wọ́n á sọ kejì. A ní secretariat káàkiri, a ní chapters ní London, a ní ní America tí kábíyèsí lè jẹ́rìí sí, àjọlọ́sọ inauguration wọn ni. A ní ní Canada, a ní Germany, a ní káàkiri all over the world. A ní secretariat ní Ìbàdàn tó tóbi tí à ń lò as our secretariat, tí wọ́n dẹ̀ fi àyè gbà wá ń bẹ̀. Ṣùgbọ́n Èkó ní commercial center Nàìjíríà. Am I communicating? Your Excellency, sir, Èkó ní commercial center Nàìjíríà. Bí òtún yàrá kan, pálọ̀ kan, mi ò bá mo communicate. Bí òtún yàrá kan, pálọ̀ kan lọ sà, bí òtún self contained, kó sá níbi tá a máa tọ̀ sí, kó dẹ̀ níbi a máa jókòó sí. A fẹ́ kí Lagos State Government kí wọ́n ro tàtẹ̀yìnwá mọ́ wa lára, wọ́n dẹ̀ ro tọjọ́ iwájú, kí wọ́n fi tà wá lọ́rẹ. Ṣé máa ṣe é ṣe àbí òní ṣe é ṣe? Your Excellency, sir, ìyẹn ni tó ń dùn èmi. Ìkejì, ẹnu mi ò gbà. The Chairman Board of Trustee, Ọ̀túnba Adébáyọ̀ Salami, àwọn máa sọ yẹn nígbà tó máa ń ṣe remark. Your Excellency Mr. Governor, kábíyèsí tí wọ́n jókòó yìí, to whom much is given, much is expected. Kí kábíyèsí ó tó dé orí oyè bàbá wọn, wọ́n ti support over 500 artists. Àwọn èèyàn ò dẹ̀ pàtẹ́wọ́ rárá. Lọ sí ìlú Amẹ́ríkà, wọ́n máa fún ẹ ní lẹ́tà. Àwọn náà ń ṣe happy award. Wọ́n á kọ́ bèrè pé ṣóòṣì ń bọ̀ nílé. Tó bá ló ń bọ̀ nílé, wọ́n máa fún ẹ lẹ́tà. Wọ́n lè máa interview ẹ l'embassy. Àwọn tó dẹ̀ jẹ́ beneficiaries wà bí, mi ò fẹ́ máa dárúkọ wọ́n pọ̀ bí. Great man. A ní owó tá a lè fi celebrate yín, kábíyèsí. A ní ọlá tá a lè gbé fún yín. Ẹ ti wà lórí ipò bàbá yín. The only thing tá a lè ṣe as a token of our appreciation for all you've done for us, òní kákan celebrate yín lójú àwọn èèyàn. Kábíyèsí, ẹ pẹ́ fún wa, ẹ gbó, ẹ tọ́, ẹ fọ́ pawú, ẹ fi èrìgì jóbi. So ó jẹ́ ti governor àti ti kábíyèsí. Mr. Idris, ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́jẹ́nu wa, ṣe dáadáa kẹ́ ẹ tó jẹ oyè. Kò dẹ̀ sí anything creative industry tí Mr. Idris ò ní identify pẹ̀lú ẹ̀. In your own capacity as Mr. Idris Aregbe, we need your support as well. One, láti jẹ́ n tá a sọ yẹn kó ṣeé ṣe, kó wà ní àkọọ́lẹ̀ pé bàbá ò sí lé, bàbá wà nílé, aṣọ àkànṣọ dànù lásán. Ìkejì, ìgbà tí mò ń tajọ́ ń bọ̀ yẹn, wọ́n rí àwọn èèyàn ọmọ ẹgbẹ́ wa tí wọ́n jókòó, ààrẹ ń tèèyàn o. Ẹ gbogbo ọ̀tọ́ wà bí, and that is the truth. Ọlọ́run, gbogbo ọ̀tọ́ wà bí pátá, nígbà tó bá di àsìkò state parade, ẹ mọ̀ pa ààrẹ ń tèèyàn, they are members. Am I communicating? Àná owó sàn jọ 4 la fi ṣe program ọtúbà. Àná owó lánàá, LTV 8 láti ṣe lẹ́nìí ibi látọ̀lá lọ́dún nílá ní hostel lágbà fún more than 3,000 of our members tí wọ́n dẹ̀ ń jẹ, tí wọ́n dẹ̀ ń mú. Am I communicating? Excuse sir. Ànáwó so síbi tí mo sọ yẹn, ẹ bá wa yanjú ẹ. Ntẹ́ ẹ sọ fún mi nígbà tí mo ń bọ̀, tẹ́ ẹ sọ sí mi létí, wọ́n rò pé mi ò gbọ́. Mo wá tún kà wọ́n pé ẹ máa sọ kankan lẹ́ẹ̀kan. President, màá ní kẹ́ ẹ kọ́ kankan fún mi, màá wá ṣe kankan. Mo wá pretend nígbà tí mi ò gbọ́. Nígbà tí wọ́n wá jókòó tán, wọ́n ní ẹ sọ kankan lẹ́ẹ̀kan, mi ò gbọ́ dáadáa. Mo gbọ́ o, mo pretend ni o. Thank you so much. Program ọdọọdún là ń ṣe. Ada ó dàbí ilé ọdún fún wa. Gbogbo wa máa ṣe interstate competition. Ẹni tó bá win, ó gba 1.5 million. Second, ó gba 1 million. Third, ó gba 750,000. Kò ń ṣòwò yẹn tọ́lẹ́ lómi ná 7 million. Ogun State, mọ́tò bọ́ọ̀sì náà lámẹ́rin náà kó débi bẹ́ẹ̀ lọ́yọ́ State, bẹ́ẹ̀ làwọn state yòókù. Ṣùgbọ́n inú wa ń dùn pé kárìíra wa, ká dẹ̀ discover new talent. That is the major purpose tá a fi máa ń ṣe program yẹn. Ọlọ́run ọba ò ní jẹ́ kó ọmọ ẹgbẹ́ pẹ̀dé. Akẹ́yìn bàbá wa lẹ́ẹ̀kan sí, akáwọn exco, akí kábíyèsí, akí gómìnà wa, mo kí ọ̀túnba, mo kí gbogbo members of TAMPAN. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ o. TAMPAN! TAMPAN! Thank you for your kind attention. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.